Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gym wọ́n tún já ta mi mọ́. So ṣé ká máa wòran wọ́n ti múra wọn.
Ayé ayé ò ní rí tiwa, ayé ò ní rí tiwa mú. Ẹ ṣe understand?
Àmì ẹ ká máa wò wọ́n níran ni.
Ibi báyìí gan ṣẹ́rí Platform wa ń bì báyìí gan, ẹrù ni ibi tó ń dé. Ẹ
Àbọ̀ yóò tán ni o, wọ́n ti lẹ́gbẹ̀ẹ́ tiwọn o, wọ́n ti ní ẹgbẹ́ tiwọn.
ibi tí platform wa gan dé, ọkàn mi gan balẹ̀.
Confam, wọ́n ti ní.
Platform wa Platform the music, ibi tó ń dé, ọkàn mi gan balẹ̀. Ẹbẹ̀ tí tó mi lẹ́yìn ká gbàdúrà ká kọ́lọ́n fàlùbáríkà sí, kọ́lọ́n dẹ̀ fèrè iṣẹ́ oníkálukú kó fi dájọ́ lẹ́yìn justice for Mohbad. Kí ló kan anybody? Ṣe fẹ́ rí anybody ni? Nǹkan tẹ́mi ṣàmọ̀ ni pé kóníkálukú ṣáà lọ ti ọwọ́ ọmọ ẹ̀ báṣọ, kán má tún sọ pé ọmọ wọn lọ ṣe èèyàn kán wọ́ọ̀ṣì ìdílé. Kì í ṣe pé ìdílé tó bá ti jẹ́ pé ẹ̀gbọ́n àtàbúrò ti ń fọ́ra wọn lẹ́nu, kọ́ ọmọ wọn tún lọ, kán tún sá, kán tún pariwo justice, justice. A ní dáhùn o, àti ẹ̀ ní dáhùn, torí irú àwọn kówèrè kówèrè wọ̀nyẹn báyìí, a lè withstand wọn. Kọ́lọ̀ ń ṣàánú. Oríṣiríṣi irú ògiri ti dàpọ̀ mọ́ justice. Kọ́lọ̀ ń ṣàbámi help mọ́lẹ̀ kó jẹ́ kí mọ́lẹ̀ rí justice ẹ̀gbà láyọ̀ àtàlàáfíà. Bọ̀dá, ẹ wo Mummy J ẹ̀yẹn kúrò lórí ẹ̀. No Mummy J, no content. Nǹkan tí anybody bá ti sọ, Mummy J ló ń fi final say sí, torí kí ni? Òun gangan gangan ni, àwọn gangan gangan ni eyes witness. Láìsí Mummy J, láìsí pé Mummy J sọ̀rọ̀, kò sí nǹkan yẹn. Àmọ́ bóyá true ni, àwa náà ń suggest ni, but nǹkan tí ò yí àwọn ẹlòmíì nìyẹn.
Ìmọ̀ ibi tí àwa Yorùbá tá máa ní Christian ni wá àbí Muslim ni wá, àti forgive and forget, ó hard fún Yorùbá láyé Yorùbá.
Bí Bọ̀dá Láti, mo ní mò ń sọ pé ẹ̀ṣẹ̀ mi sẹ́wà lọ́rùn àwọn wòlíì àti àáfàá àti gbogbo ẹ̀, torí àwọn ni ò jẹ́ kí n fi bẹ́ẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì àbí kinní mọ́, torí ìwà wọn ò dáa.
Wọ́n á ní ẹ̀pa ni.
Ẹ ti understand? Ẹ̀ṣẹ̀ mi, mo mọ̀ pé Ọlọ́run tó dá mi kò ní béèrè lọ́wọ́ mi, á béèrè lọ́wọ́ àwọn wòlíì tí mo ti pàdé nínú ayé. Nǹkan tó ti ṣe fún mi, àwọn ló máa jìyà ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀ṣẹ̀ tí mo bá ti ṣẹ̀ yìí, àwọn ló máa jẹ́. So Mummy J, ẹ̀yẹn kúrò lórí ẹ̀. Ẹ wo ọjọ́ tí BJ sọ pé ẹ̀yin pé ẹ ṣe pé nǹkan kan ṣàṣẹlẹ̀ ṣá, ṣebí ta ló gbàgbọ́? Àgbàgbọ́ gbọ̀ngbà tẹ́ ẹ jáde, ẹ confirm ẹ̀. Ẹ ti understand? Ìgbà tẹ́ ẹ confirm ẹ̀ la mọ̀ pé yes, this thing is true and it's real. Anything tí anybody bá ti sọ, tó sọ pé àwa la kọ́kọ́ sọ, àwa la kọ́kọ́ ṣe, àwa la kọ́kọ́ mọtí, tó bá tí Mummy J ò báyìí tí confirm ẹ̀ pé this thing òótọ́ ni, àgbàgbọ́. Ẹgbọ́n gbà tán ní àṣàná lóyún, kí nìkan tí mò ń ṣe several times, màá ní Mummy J ṣe ti confirm, Mummy J ṣe ti confirm. Ìgbà tá ẹ̀dẹ̀ tí confirm, mi ò ṣe kí ni, mi ò gbàgbọ́, mi tún sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. So kí la wá ń bá káàkiri lórí pé we are not going to forgive Karimo, we are not going to forgive Karimo? Ṣáwọn náà ò kì í ṣẹ̀ ni? Ta ni ò pa kòkòrò rí nílé ayé? Ṣé bàbá ńlá ikú bàbá ẹnìkan ló fi ẹ̀mí sí ara kòkòrò ni? So we should all learn how to forgive and forget. Àwọn ẹlòmíì wà òkú ọ̀dọ́ ọ̀nà, character will always be character, torí pé kí ni, àwa kọ́ la máa change ẹni tí character burúkú ti wà lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa kọ́ la máa change ẹ̀. We will just do our best, we just try our best and leave the rest náà ni. Kọ́lọ́n kó ṣàánú wa.
All right, that is that about that. Ó ti tó. Akínsànyà. Akínsànyà. Akínsànyà, ẹ sọ̀rọ̀. Mummy Ṣíjú.
Ẹ káàsán o, gbogbo ilé o. Mo kí everybody o.
Ẹ ra mà.
Yes, a kú ìsinmi àná o. Ọ̀sẹ̀ yá jọ́sẹ̀ ayọ̀ fún gbogbo wa lórúkọ Jésù. Àní gbénú ẹ̀gbẹ́ gbàgbànújẹ́ o. Ìbànújẹ́ ò ní kángun sórí kọ̀ọ̀kan wa, àtọmọ àtaya o, àti gbogbo ẹbí ará wa o. Ẹ kú kalẹ̀. Ẹ Mummy J, ẹ mọ̀ wípé n tó ń ṣọ̀pọ̀lọpọ̀ àwọn host yẹn ni pé nígbà tí bàbá declare pé òun ti dáríjì Kàrímọ́, òun dẹ̀ ti gba Kàrímọ́ gẹ́gẹ́ bí ọmọ, torí pé òun rí i wípé òun wá justice, òtítọ́ àtòdodo. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ yẹn dùn. That very day, lọ́jọ́ yẹn gangan, ní bá wà lórí panelist àbí tó wà lórí show bàbá, á ti mọ̀ wípé kinní yẹn hit wọn ní movement yẹn kó tó di pé á bẹ̀rẹ̀ sí ka ọjọ́. Statement yẹn ó dùn. In fact, wọ́n ń wá bọ́n ṣe máa fi Kàrímọ́ bá bàbá jà ń gbogbo ìgbà yẹn. Gbogbo wọn náà ṣó pé kinní yẹn kò yẹ kí bàbá sọ, kò yẹ kí bàbá sọ bẹ́ẹ̀. Bọ́kàn bàbá oníbàbá ṣe rí.
Adẹ̀lẹ́mìí ìdáríjì jura so kinní yẹn ló sì ń jà lẹ́rànyìnrànyìn fún wọn.
Òun ló wá pẹ̀lú òun ló wá pẹ̀lú ẹ̀ Mọ́mì, òun ló wá pẹ̀lú kán wá bá aṣọ tá débi pé ó fẹ́ gùnkè, wọn ò lè gbé gùnkè.
Nǹkan yẹn ní nǹkan yẹn because wọn àti ẹ̀ like statement yẹn rárá rárá. Bẹ́ẹ̀ inú mi dùn pé bàbá ọ̀tá statement yẹn lọ́jọ́ yẹn.
Ó dùn mí páwa Yorùbá là ń ṣera, ó dùn mí páwa Yorùbá là ń ṣera wa báyìí.
Àtìgbà yẹn
Ó dùn mí páwa Yorùbá.
Àtìgbà yẹn àwọn inú wọn gan ò fi bẹ́ẹ̀ dùn tààrà sí bàbá mọ́. N tá expect lọ́jọ́ yẹn ni pé kí bàbá sọ pé òun ò lè dáríjì, ó ti bú òun, ó ti ṣe. So bá ṣe wá gbọ́ pé mo ti dáríjì, ó ti dọmọ mi, mo ti rí mọ̀ pé òun náà ń wá justice òótọ́ kan fún ní nọ́mbà wọn kí ẹni bá mọ bó ń ṣe lè get àwọn. So kinní yẹn ó sì ń dùn wọ́n dọ̀là mẹ́ta ni. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí. Bàbá ló lọ̀rọ̀, bàbá la tẹ̀lé, bàbá là ń gbèjà, bàbá là ń bá ọmọ ẹ̀ wá justice. Nǹkan tó bá fẹ́ ni gbogbo ayé fẹ́. So nǹkan yẹn ló sì ń affect Mami J. Ẹ̀yin ẹ máa bá bọ́lọ̀ ń ṣe ní kẹ́ ẹ máa ṣe lọ. Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run á dẹ̀ tì yín lẹ́yìn. Èyí tó bá ibi tó bá ṣe é wọ̀ lọ́dọ̀ wọn, ẹ wọ̀. Èyí tí ò bá ṣe é wọ̀, ẹ dúró lórí platform yín. Ọlọ́run á dì yín mú, Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe. Ogun ayé ò ní borí yín.
Wàhálà platform ẹ náà, wo bí ìwọ gan fúnra rẹ, platform ẹ ò kéré nínú platform, kò kéré rárá.
Ẹ kú kalẹ̀. Bẹ́ẹ̀ ni o, àwọn tó ní 1,000 plus viewers tán bá ń ṣe show.
Ìwọ platform ẹ gan ò kéré nínú platform.
So ẹ má tiẹ̀ ẹ má jẹ́ kí yẹn bọ́dà yín.
Platform ẹ gan kò dá Platform wọn gan ò dá tó ti tiẹ̀.
Viewers Mummy J gan shock wọn. Viewers Mummy J gan shock wọn bákan.
Bẹ́ẹ̀ ni o, viewers yẹn lásán ó ń fọ́ wọn lórí. So ẹ dúró lọ́nà yín, kẹ́ máa bá ń tọ́lọ̀ ní kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ máa bá ṣe, ẹ má bójú ẹ̀, ẹ má dẹ̀ máa yà kiri.
Ọ̀gá tó wà lọ́dọ̀ Paparano ni.
Ẹ má yà kiri èyí tó máa fi ba gbogbo nǹkan tẹ́ ẹ bá ń fẹ́ ṣe jẹ́. Ẹ má yà síbí, ẹ má yà sọ́hùn. Ẹni tẹ́ ẹ bá rí i pé má.
Mọ́mí Ṣíjú. Ẹ rí lánàá tó wà lórí Paparano ni. Ẹ rí bí bí viewers yẹn ṣe ń lọ sókè, ó ń lọ sókè, ó ń lọ sókè.
Bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀. Ẹ inú ẹ̀ ń dùn.
Paparano náà sọ pé ah ah, kí ló dé? Mo ní paparazzi máa ń follow Karimo kiri ni.
Inú ẹ̀ mo rí mo wọ́ọ̀ṣì mo ìgbà tí tán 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 ká tán ṣe tán lórí platform yẹn ni mo tó kúrò ńbẹ̀. Ojú mi gan ló end platform yẹn. Mo wà ńbẹ̀, inú ẹ̀ ń dùn ni tó interview ẹ̀, tó interview ẹ̀, tó interview ẹ̀, tó tẹ̀ tó sọ pé òun máa gbé Aries wọlé tí Mami J ní òun ò fẹ́ bá sọ̀rọ̀, òun ò fẹ́ ṣe.
Tẹ́ni ọmọ ológo náà ńkọ́?
So ibi tó bá ṣe é wọ̀ láti sọ̀rọ̀, ẹ wọ bẹ́ẹ̀ sọ. Èyí tí ò bá ṣe wọ̀, ẹ dúró lọ ní lórí platform yín. Àwọn tá ẹ bá lọ bá gan, wọ́n tún máa fi yín gain viewers ni. So Ọlọ́run á máa fún yín ṣe. Ẹ dúró lórí òtítọ́ tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ má fojú ẹ̀.
Mọ́mí Ṣíjú, ẹ rí ti Tẹ́ni ọmọ ológo lánàá náà ńkọ́? Tó tún wá ń bú tó tún wá ń bú Tẹ́ni lọ́dà sáìdì.
Àmì ilẹ̀ ọ̀dọ̀ Tẹ́ni lánàá.
Wọ́n tún ń bú Tẹ́ni. Tẹ́ni níjó lẹ ti dé bíbá ìgbẹ́ yìí, mo ní àkárímọ́ náà follow wá.
Ẹ jẹ́ já sí wọn bá wọn jẹ́
Tẹ́ni ò tí ì mọ bó ṣe ń lọ.
Tán bá anywhere tán bá ti lè rí Kàrímọ́ báyìí, ìpòrú ọkàn ló máa ń jẹ́ fún wọn.
Ẹ já sí wọn bá wọn Ẹ wá tó mi, thank you.
So ẹ máa, Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ ṣé gan mọ́mí Ṣíjú. Ẹ ṣé gan ma.
Má Ok.
Ẹ ṣé gan ma. Lizzy Arole.
Bra Lati, ẹ káàsán, ẹ kú déédéé ìwòyí. Mo dúpẹ́ pé ẹ gbé mi sókè lónìí. Mo gbà ládùúrà lórúkọ Jésù Kristi, ikú ò ní wọnú agbo yìí.
Ìjọ la Àmín.
Lórí pílátífọ̀mù yìí, àní rí bànújẹ́ lórí ẹnikẹ́ni àti òsì o àti gbogbo àwa tá a jẹ́ mẹ́mbà ń bẹ̀ o. Lórúkọ Jésù, gbogbo àwa tá a fight fún justice ọmọ yìí, ìbànújẹ́ ò ní wọlé wa. Ọ̀rọ̀ mi lọ sọ́nà méjì. Mr. Lati, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín.
Àgbọ̀ yín o.
Náà ń wá. Ṣé ń gbọ́ mi sà? Ẹ má torí pé èèyàn kan sọ pé àbí èèyàn kan ò, ẹ má torí pé àwọn èèyàn kan wọ́n hùwà kan bákan, wọ́n ṣe bákan, kẹ wá torí bẹ́ẹ̀ bóyá ẹ máa withdraw, bóyá ẹ ní ta sí bàbá.
A ti ń gbọ́ yín.
Ṣé rí ibi tó bá yẹ kẹ́ ẹ ti correct bàbá, ẹ correct bàbá. Àwọn àgbà wọn ní alóyún àgbà ní kú, ọmọdé ń rìn ńlẹ̀, ọjọ́ orí ò kọ́gbọ́n o. Ẹ má sọ pé ẹ ignore bàbá níbi tó dé yìí. Tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó yẹ ká ti mọ̀ pé àwọn kan wà tán wà ní abẹ́ bàbá tán pretend pé wọ́n fight fún justice tí wọ́n dẹ̀ wá justice. Ṣe rí gùrẹ́gùrẹ́ yẹn fún nǹkan tó ṣe yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má mú ọ̀rọ̀ bùrẹ́gùrẹ́ wá bí.
Ok.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ok, ẹ má bínú. Ṣe rí fún nǹkan táwọn kan ṣe tán dárúkọ wọn yẹn?
Ẹ jọ̀ọ́ Bí bẹ́ẹ̀ ṣe máa operate nìyẹn.
Ok, ó ti yé mi báyìí. Ṣé rí fún nǹkan táwọn kan ṣe tó jẹ́ pé nǹkan tó tàbùkù justice ni, wọn lè ever rí respect mọ́. Ìdí nìyẹn tá a fi ní fi bàbá yẹn sílẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn, owó nǹkan tán máa jẹ òun náà ń wá kiri. Ẹlòmíì inú wọn, ó ń fi justice yìí, ó fi ń pawó ni, ó fi ń ṣe business, ó fi ń create viewers, tó dẹ̀ jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. So ṣe rí irú yín tẹ́jẹ́ pé ẹ dúró tán lẹ̀ yìí pé we must get justice, àtàwọn bíi mélòó kan tó kù bí irú tẹ́nì yẹn, ẹ má jẹ́ kọ́rọ̀ àwọn distraction ni mo gba ọ̀rọ̀ oríṣiríṣi tó máa sọ lẹ́yìn yẹn, ẹ má jẹ́ kán distract yín, ká má jẹ́ kán distract wa. Ṣe rí ti Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́ fúnra ẹ̀, àdúrà ní gbogbo gẹ́gẹ́ bí ẹnìkan o, nǹkan tí n bá ti rò sí kó rí bẹ́ẹ̀ fẹ́mi, àdúrà ní kí gbogbo wa máa fi ràn án lọ́wọ́. Ṣé mọ̀ pé àṣírí ńlá tó tú yìí, wọn expect ẹ̀. Wọ́n dẹ̀ ní afẹ́niláya àbí adóniláya kò lè fojú re wo ni òun lọ̀rọ̀ Kàrímọ́. Atúniláṣìírí wọn ò lè fojú re wò ó, toró mọ̀ wípé insider ní tẹ́lẹ̀, gbogbo nǹkan tó dẹ̀ ń sọ ó jẹ́ new. So ọ̀rọ̀ kí Kàrímọ́ má dẹ̀ wo anybody. Ṣe rí nǹkan tẹ́nikẹ́ni bá ṣe, gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ní ká má bára wa jà lérí nínú justice yìí, pé tó bá lẹ́nikẹ́ni tó ṣe ẹnìkan, tá a dẹ̀ mọ̀ pé justice ni gbogbo wa ń wá, ẹ jẹ́ á máa kọ́ sílẹ̀. Ṣe nígbà tá a bá wá rí ìdájọ́ òdodo la ṣe máa sọ pé lágbájá, nǹkan báyìí ló ṣe fún mi gbà yẹn, nǹkan báyìí á tẹ̀ lè bàjá. But for now, ẹ jẹ́ á focus, torí distraction ni majority of them náà ń wá, distraction náà ń wá. Òun ló fi dàbí ẹni pé wọ́n ń dọ́gbọ́n oríṣiríṣi lábẹ́lẹ̀, wọ́n ń dọ́gbọ́n oríṣiríṣi lábẹ́lẹ̀ o, wọ́n dẹ̀ oríṣiríṣi ète náà ń pa lábẹ́lẹ̀. Mo gbà á ládùúrà lórúkọ Jésù Kristi, wọn ò ní rí ṣe o nínú ayé oníkálukú wa, wọn ò ní rí ṣe nínú ayé Kẹ̀rímọ́, wọn ò ní rí ṣe nínú ayé ẹni tó jẹ́ òsì, wọn ò dẹ̀ ní rí ṣe nínú ayé àwa tá a jẹ́ members of this platform in the mighty name of Jesus. Ó jẹ́ ìwọ̀nba ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bẹ́ẹ̀. Kí Kàrímọ́ kó má wo anybody, kó má wo anybody. Ibi téèyàn ń lọ ni kó dojúkọ. Lórúkọ Jésù, ò ní jábọ́, ò ní dòkú, àwọn ọmọ ò dẹ̀ ní dòkú. Gbogbo ẹnikẹ́ni tó bá lóyún ibi nínú ayé ẹ, mo súre fún ọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí àrólé Olódùmarè, torí èmi kọ́ mo tóra mi lárólé, gẹ́gẹ́ bí àrólé tó jẹ́ ọmọ ẹ̀mí. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ẹ́ ní jàmbá, ẹni yẹn á forí ara ẹ̀ gbé. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe gbogbo àwa táwa ní justice ní jàmbá, ẹni yẹn máa forí ara ẹ̀ gbé ní orúkọ Jésù Kristi. Àmín. Ó dáná, Mr. Lati.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma. Ọ̀rọ̀ ògo.
Wọ́n ti sẹ́, wọ́n ti sẹ́. Ṣé mo lè ṣèpolówó ọjà mi?
Ilẹ̀ ń tà, ẹ lè polówó o.
Ah, wọ́n bú mi lánàá pé mi ò ní basement ìsọnù. Mo fẹ́ sọ fún wọn, tán bá nídìí three bedroom two baths, mo ní o. Tán bá dẹ̀ nídìí one two bedroom one bath, picky picky boo, mo ní o, torí New York ló ti kúrò. So mo lá apartment tó vacant o fún àwọn tiẹ̀, sọ fún wọn kán pè mí, kán contact mi. Tán bá ti ní light on, àwọn èèyàn mọ̀ mí.
All right, ọ̀rẹ́ ògo.
Good afternoon, everybody. Good afternoon, Olórí Ẹbí. Ẹ káàsán sir.
Ẹ jẹ́ bá a fa tap náà, ẹ bá a fa tap.
In fact, I was so I wanted to come up because of mommy tó ṣe sọ̀rọ̀ tó ń sìn sìn yẹn, and then some other people tí mo meet ní one platform lánàá, and I was so happy that ẹ gbé wọn gòkè, because I said Olórí Ẹbí ò kì í fojú pa anybody rẹ lórí platform wa. Then tónílé bá rí anybody, onílé máa gbé wọn sókè as well. So thank you so much, Olórí Ẹbí. God bless you. Thanks, everybody.
Ok, ṣáwọn lẹ sọ, ṣé àwọn náà ní àwọn kì í gbà wọn gòkè bí?
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbé wọn gòkè tẹ́lẹ̀tẹ́lẹ̀.
All right, Bọ́dá Láti, let me quickly say something. Ẹ jẹ́ n sáré sọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí. Wọ́n ti ó dàbí pé Sister Sandra ti wá sọ. And thank you.
Ok, ah, mo sábà pé Sandra náà ti wá sọ, Sandra ni.
Orí.
Oh, okay. I wasn't there earlier. Sorry, sorry.
Yeah, thank you, Orí Ògo Olúwa.
Sandra ti wá sọ.
But let me quickly say something.
So I'm proud of everybody on this platform. Auntie Karima, we love you.
Thank you. Thank you. Let me say something about that. Ṣẹ́rí, even léni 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 léni, a ti gbé àwọn kan wọlé sí bíbá yìí léni tó jẹ́ wípé wọ́n kàn distract program ni. Kò sẹ́ni tá a máa rí comment ní tó send request á ní gbé wá sókè o. But when we bring you up, the next thing to do is for you to mute.
Ẹ̀mí ó máa echo wọnú program. Ẹ̀mí ẹlòmíì ò tiẹ̀ ní bọ́dà, ẹlòmíì kan máa wá sókè, ẹ máa pè é báyìí títí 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 pé kó sọ̀rọ̀, kò ní sọ nǹkan kan. Ẹ get? So we ẹni tó ní à ń gbé òun wá, à ń já òun, irú ẹni yẹn ń sìn tá a jábọ́ lé ní pé nítorí ó wá sókè kò mute, wọ́n pè é pé kó sọ̀rọ̀, tó bá máa sọ̀rọ̀ níbì kan, á ní wọ́n já òun bọ́, wọ́n já òun bọ́. We are trying our best. We know we can't satisfy everybody, but we will still continue trying our best. Thank you so much, ma. Ẹ ṣé.
And moreover, ma, tí lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀mí tí a máa rí pé tí traffic máa pọ̀, as in tó jẹ́ pé tó bá ti jẹ́ pé bóyá ó ti di ọ̀rọ̀ ìjà tàbí ọ̀rọ̀ argument, irú ọ̀rọ̀ Sister Karimo sí tí tó bá yẹ pé bóyá pé wọ́n gbọ́ àwọn láyè kó wọ́n fẹ́ ṣe nǹkan tó ń fẹ́ ṣe, tí báyìí pé bóyá wọ́n kà wọ́n dà mí kankan bẹ́ẹ̀ yẹn, so kán máa prolong matter yẹn, ẹ máa rí pé traffic máa pọ̀, as in àwọn tó máa send request máa pọ̀ gan. Ọ̀rọ̀ ìjà yẹn làwọn míì máa ń gbọ́. Àwọn míì tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní comment rí bọ́, tó bá ti dọ̀rọ̀ ìjà, wọ́n máa fẹ́ wá sókè láti wá sọ̀rọ̀. So a lè gbérò àwọn yẹn, à kì í gbé, a lè gbé wọn sókè torí wọ́n fẹ́ wá pakún ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ni. Ṣe understand? But tó bá ti jẹ́ pé kò sí ìjà, ẹ ní rí pé àwọn èèyàn kì í sábà ń send request, but tíjà bá ti wà, ẹ máa rí ó máa traffic máa pọ̀ gan. Wọ́n á send request lọ bí ilẹ̀ bí ẹni bí nǹkan míì. So that just it.
All right. Westo, kí ló ṣe Westo? Westo. Westo. Tẹ bá rí tí a bá bẹ̀rẹ̀ ìjà sìn, tẹ bá rí traffic tó máa wá bí àwọn tó ti ń wọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n tó ti ń wọ̀ ẹ́ tẹ́lẹ̀, wọ́n á kàn sáré send request ni, wọ́n bọ̀ wá dá síjà ni. Èèyàn mélòó léèyàn dẹ́fẹ̀ẹ́ gbé sókè?
Hello.
Hello.
Mo láti fún ẹ mọ́ ní bàbá.
Ẹ ra sà.
Ah, mo kí gbogbo ilé o.
Gbogbo ló ń kí yín.
Ah, lórí ọ̀rọ̀ Kàrímọ́ ni kò fẹ́ sọ. Kẹ́rí àwọn ọlọ́tẹ̀ pọ̀. Ní àná yẹn, lóòótọ́ lóòótọ́ ni Kàrímọ́ send the request, but àwọn tí bàbá mi ṣe moderator. Ẹni tó ń wọ̀n, ẹni tí wọ́n mọ̀ ni wọ́n ń gbé wọlé. Because a lot of people complain pé kó gbé Kàrímọ́ wọlé, ọ̀gbọ́n wọlé. So ó máa dùn òun náà, ó máa dùn òun náà, because intention ẹni pé at least òun náà sọ ẹ̀dọ́ náà kó dẹ̀ kí bàbá. Kìíní ẹnu àmì tí ò tí mo ti Kàrímọ́ gan, ó dùn mí, because èmi kàn máa advice Kàrímọ́ kó dúró àti gallant soldier. Ní nǹkan mẹ́ẹ̀ tó bá túbọ̀ kọ̀, kó má tẹ̀ ṣe bí ìgbéra pé ó rí àbí á pé ọ̀gbọ́n òun wọlé. Wọ́n máa wọ́n ń máa bò kó gbọ̀ngàn lòun gbọ̀ngàn fúnra rẹ̀.
Ẹ tiẹ̀ má worry, máa connect ẹ̀ mọ́ bàbá fúnra mi, máa connect ẹ̀ mọ́ Máa connect ẹ̀ mọ́ bàbá jáde.
That's my contribution. Ẹ ṣé.
Ẹ ṣe.
All right.
Ẹ ṣe. Tọ́ bá fẹ́ kú ńgbà ẹ̀ kan kú. Ti gbọ́ Kàrímọ́. I will connect.
Mo ti gbọ́ everybody, mo ti gbọ́, ẹ ṣé gan. Ẹ jẹ́ ká sọ mí jàre so that it will not be about me all the time. Let's move on.
No.
Àwọn lọ́mọ.
Now, Westo. Westo.
Hello, Bọ́lá Láti, ẹ káàsán, àkúṣe.
Mo dẹ̀ mo máa wo báyìí ló mo dẹ̀ rí pé ó ti bọ́lẹ̀, kí ló ń worry ẹ̀ náà?
Ẹ má bínú, mo busy now actually, but no.
Wọ́n ọ̀rọ̀ tó fẹ́ sọ, mo ní interest lórí àwọn ọ̀rọ̀ tó fẹ́ sọ, tó bá jẹ́ ọ̀rọ̀ justice ni, ìgbà tó fi jẹ́ ọ̀rọ̀ Adédoyin náà, mo ní interest lórí ẹ̀.
Lórí ọ̀rọ̀ justice, èmi ò ní much tí mo fẹ́ sọ. I will just say wípé kí everybody play role ẹ̀ diligently regardless of any distraction. So gbogbo wa lọ́lọ́run ń gbòṣe sí wa, and I see that kíní yẹn ti pín yẹlẹyẹlẹ, group ti pọ̀, host ti pọ̀, opinion ti pọ̀, views ti pọ̀. So definitely ẹni tí tiẹ̀ ò bá jọmọ́ tẹnìkan, possibility kí argument wá, ó máa ṣẹlẹ̀, ó dẹ̀ ń pọ̀ sí pọ̀ sí. So that personally mo ń observe a lot, and personally mo decide pé I need to be careful on my own, and no matter what náà, èèyàn lè remain silent lórí gbogbo ẹ̀. But the best I can say regarding that ni pé let's continue to do our best and let's continue to play our role. Àwọn tó ń wash, wọ́n ń wash. Ọlọ́run tó dẹ̀ ju gbogbo wa lọ rínú gbogbo wa. So ìyẹn bẹ́yẹn. Then lórí ọ̀rọ̀ Adédoyin ni mo ṣe torí ẹ̀ gùnkè, and why tí mo fi gùnkè ni lórí ọ̀rọ̀ life imprisonment tí wọ́n fún máa yẹn. Sorry, it was meant to be a death sentence, but wọ́n sign ẹ̀.
Reason tí wọ́n dẹ̀ fi sign ẹ̀ kò ń ṣe pé bóyá wọ́n ń bẹ̀rù àti pé bóyá káwọn má nẹ̀jẹ̀ lọ́rùn. Ṣe rí Universal Declaration of Human Rights, òun ló ń cause gbogbo problem yẹn. Wọ́n dẹ̀ ti argue ẹ̀ tipẹ́, but they now pass it. Wọ́n ti sign treaty. Nigeria is inclusive, wípé every human, every being ló ní right to life, right to dignity and right to freedom, and is in accordance with our constitution, section 33, láti 33 to 43, is it 43 or 45 or something, ni wọ́n ti sọ wípé everybody ló ní right àti live regardless of anything, pé tán bá ń sentence èèyàn sí life imprisonment, in the days tán máa ń sign ẹ̀, wọ́n ti condemn act yẹn pé kó yé máa sign ẹ̀ mọ́. Now, instead tán máa sign ní death sentence yẹn, wọ́n máa convert ẹ̀ sí life imprisonment with a punishment tó equivalent sí pé kán lọ pa. So wọn ò ní pa lórí náà ṣe ń sign ẹ̀, torí tán bá sign ẹ̀, United Nations, UDHR, àwọn country yẹn pọ̀ tí wọ́n come together ní international community, ní world court náà ti lọ ṣe case yẹn pé kán má máa pa èèyàn mọ́ regardless of offence. So nǹkan tí mo fẹ́ try láti sọ nìyẹn pé it takes nothing for our people, our governor or any judge to
Nígbà tó ní wọ́n lọ́ọ̀bẹ̀ wà, bọ̀bọ̀ tó ṣẹ̀ pa lamẹ́ríkà tó tẹ̀ jẹ́ western world tó lẹ́sìpàdà pé wọ́n protest pé bọ̀bọ̀ yìí ò lọ́wọ́ nínú ikú èèyàn, wọ́n dẹ̀ sì pa. Kí ló rí sí i?
Ṣé báwo náà ṣe pa? Is he in ṣé publicly
Àti pé wọ́n ti cancel ẹ̀ ti pẹ́ ń bí báyìí o. Bẹ́ẹ̀ mi mọ àwọn state míì ṣe o.
Wọn kì wọn lè pa, báwo náà ṣe pa? Tó bá jẹ́ wípé
Wọ́n ti cancel ẹ̀ o.
Ó yá gbóná ti pa bọ̀bọ̀ tó ẹjọ́ ẹ ó dọ̀nà ẹjọ́ bọ̀bọ̀ tó pa
Kò lè jẹ́ court ni tó ká ní, kò lè jẹ́ court. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ nìyẹn, kò lè jẹ́ court. Court kọ́ ló máa ní kó pa.
Ó ti wà lẹ́wọ̀n láti 1980 something ló ti wà lẹ́wọ̀n, tó ti lò over 20 something years níbẹ̀.
Tó kú sẹ́wọ̀n ni? Ṣó kú sẹ́wọ̀n ni?
Kò kú sẹ́wọ̀n, wọ́n pa ni, wọ́n inject ẹ̀ tọ́ṣẹ̀ pa ní 2 months ago bí 3 months ago. Hold on, hold on. Hello, please.
Hello.
Hello.
Yeah. Hello, ẹ kú ètò. Torí life imprisonment, since democracy started in Nigeria, if no governor will sign any death warrant on anybody. Firstly, it will destroy their democracy and the campaign for each that party tó bá sign it. It's only military regime.
Bẹ́ẹ̀ tí wọ́n ti dájọ́ kú fún àmọye àwọn tí ò lórúkọ tó ti pa wọ́n recently náà, àwọn olè tó.
Kì í ṣe Nàìjíríà wa ní death sentence wà lórí democracy, no. Wọ́n máa fún wọn ní life imprisonment ní.
Nǹkan tí mò ń try láti sọ gangan ni máa yẹn sọ.
Gómìnà mi bá débẹ̀, wọ́n máa fún wọn ní amnesty, wọ́n máa fún wọn ní state pardon. Ìyẹn ní àwọn gómìnà máa fi ń lọ káàkiri àwọn tó fún death sentence yẹn. Wọ́n bá fún wọn ní state pardon, wọ́n máa free wọn at the end of the day ni. Wọn ò lè pa wọn, democracy lẹ́wà yìí. Kò sí gómìnà tó lè sign ẹ̀ láéláé.
Bẹ́ẹ̀ wọ́n ní Bẹ́ẹ̀ wọ́n ní kíní ẹnìkan sì sọ bíbá pé governor, ex governor Ondo yìí ló sì ó sì ṣe recently.
Ọmọ tó ṣẹlẹ̀ ni. Máa dá lọ, ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀rọ ló ń pa. Kó lọ mú proof ẹni, kó mórúkọ ẹni tó pa yẹn wá.
Ta ló sọ̀rọ̀ bíbá ẹ̀ sìn yẹn náà? Ta ló sọ̀rọ̀ yẹn náà?
Ó mú orúkọ ẹni tí gómìnà
Ok, ṣé òfin tí wọ́n lò nílẹ̀ Yorùbá ṣó yàtọ̀ sí ti north ni?
Àbọ̀ ló sọ, àbọ̀ ló sọ.
Ọ̀ṣọ́mọlẹ̀ tẹ́ni yẹn dákọ̀.
Ọjọ́ ọmọlẹ̀ pààyàn nígbà tó wà democracy.
Bọ́dá láti irọ́ ni. Bọ́dá láti irọ́ ni.
Nǹkan tí mo lè ní sọ yẹn Democracy wọn ò ń sign ẹ̀.
Ó wà, èmi náà dẹ̀ rí. Èmi náà dẹ̀ rí ìta àwọn ọmọ kan tán lọ pa ọmọ kan tán lọ yẹgi fún, tán ní kán lọ yẹgi fún gbogbo wọn kọ àwọn yẹn ń kọ.
Ah,
Bọ̀dá láti ní 2 years ago, bọ̀dá láti ní 2 years ago.
But democracy, kò sí gómìnà tó máa ń ba tó máa fẹ́ ba record ẹ̀ jẹ́ láti sign death warrant.
Tí any governor bá sign ẹ̀, international
Ẹ jọ, ṣé òfin tí wọ́n ń lò ní, ṣé òfin tí wọ́n ń lò nísàlẹ̀, òfin tí wọ́n ń lò nísàlẹ̀ ní Nàìjíríà, ṣó yàtọ̀ sí èyí tí wọ́n ń lò ní òkè lọ́hùn ní north ni? Torí Torí ní 2 years ago, hello, 2 years ago, proprietor àbí bóyá proprietor ni tó pa ọmọ school ẹ̀ kan, tó pa ọmọ school ẹ̀ kan, ọmọ 3 years, nígbà tó jí gbé, lẹ́yìn ìgbà tó gbowó lọ́wọ́ àwọn òbí ọmọ yẹn náà, ó tún wá pa.
Wọ́n pa ẹni yẹn o.
Immediately ni wọ́n dájọ́ fún pé kí wọ́n lọ yẹgi fún. Wọ́n dẹ̀ yẹgi fún lẹ́sẹ̀kẹsẹ̀ ní 2 years ago ní north, mo ti gbàgbé state yẹn, ní northern side. Ṣé kì í ṣe òfin kan náà ni? Ṣé kì í ṣe the same Nigeria ni? Kí ilẹ̀ wa ń sọ?
Yẹ́ wo nìyẹn, Sister Debbie?
Ẹ wò ó, Westo, Westo, títí òṣì ọmọlẹ̀ yẹn.
Àní ní nǹkan bíi 2 years Is it not 2022 lọ̀rọ̀ tí mo sọ dà ìwọ ṣẹlẹ̀ ní 2021/2022?
social media báyìí. Wọ́n pa òṣì ọmọlẹ̀ yẹn, ò ń ṣe rọ o. Wọ́n pa.
I'm telling you, wọ́n pa, wọ́n pa, wọ́n lọ pa, wọ́n lọ pa, wọ́n lọ pa bọ̀bọ̀ yẹn, wọ́n pa straight lókè ní kíní ní northern side, wọ́n pa ni mo ti gbàgbé state yẹn. Ọmọ 3 years ló jí gbé.
Wọ́n sì pa bọ̀bọ̀ kan recently náà. Lọ́wọ́ ni ìyẹn tó sì pààyàn recently.
Ẹ jẹ́ kí ẹ má ti jẹ́ ká change topic yẹn, ẹ má discuss rẹ̀. Ẹ jẹ́ kí n sáré check in one or two things now. I'll come back. Mo sì wá ń bí o.
Owó ni kókó. Owó ni kókó.
Yà Bùrọ̀dì, mo kàn gòkè láti wá kí yín ní ẹkú iṣẹ́. Ọ̀nà oníjó rẹ̀ yìí, ọ̀nà oníjó rẹ̀ yìí, ọ̀nà ó san yín lẹ́san rẹ̀ pẹ̀lú gọ́ọ̀lọ́. Mo kí everybody, onílé, Mọ̀mí Láìtàn, Sister Debbie, Sister Sandra.
Hold on. Hold on, owó ni.
Torí Sharia law ló ń sọ yẹn ní north, kì í ṣe.
Àní tí Ọ̀ṣọ́mọlẹ̀, ẹ má ẹ gbàgbé nọ́ọ̀tì àsọ̀rọ̀ náà tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tí mo rí tó.
Ẹjọ́ ẹ ti bọ́lá tí kò tí ẹ ṣe Sharia law, kóòtù ni wọ́n ti dájọ́. Kì í ṣe Sharia law, kóòtù ni wọ́n ti dájọ́.
Sharia law kọ́. Àní mo sì rí tó dájọ́ kú fáwọn kan tó pààyàn, mi ìmọ̀lú tó jẹ́ bóyá Port Harcourt ni o, tọ́ ní kọ́ lọ yẹgi fún wọn.
Ẹ ló bá ó tọ́ bá pààyàn, ó máa wà lórí Google. Go to the gazette. Anybody tó bá pa, ó máa wà lórí gazette.
Ìtọ́ Ọ̀ṣọ́mọlẹ̀ wá ṣe kọ́.
Go to the Google, ẹ Google ẹ, Òṣèmọlẹ̀, ṣé ó pààyàn nígbà tó wà ń bẹ àdúgbò gbà? Ó máa wà lórí Google. You know, there's no problem yẹn ò ní ìdí.
Eléyìí náà àti rí ni ó wà nù Google náà la ṣe sọ yẹ Ọ̀ṣọ́mọlẹ̀ pààyàn.
Eléyìí tèmi náà sọ, 2021 ló ti ṣe. Wọ́n tẹ̀ ti sọ pé Kaduna kò kí ń ṣe Sharia law, kò kí ń ṣe Sharia law rárá àti rárá. Wọ́n dájọ́ fún ni, wọ́n dájọ́ fún pé kí wọ́n lọ yẹgi fún, wọ́n lè lọ yẹgi fún straight away.
Ṣé Sharia law supersede law Nàìjíríà ni? Kí ni ìtumọ̀ Sharia law? Law is law. Èwo ni ṣé Sharia law ṣó supersede Nàìjíríà ni?
Ìyẹn ló fi jẹ́ pé different life lẹ́ ń live ní Nàìjíríà. Ilé ayé póríṣiríṣi mẹ́.
Because báwo ni èèyàn ṣe máa pààyàn tẹ máa ní pé ní ẹ o kò lè o hàn lè pa padà, wọ́n máa pìtì ẹ̀ gbogbo orú nǹkan báyẹn náà. Gbogbo tá a dẹ̀ ń sọ yìí náà, ọmọ olòṣì náà ń ṣèyẹn fún o, ọmọ olówó ara wọn.
Nǹkan tó tí mò ń sọ gangan nìyẹn pé ṣé torí pé àwọn tán lọ dájọ́ kú fún yẹn, ṣé torí pé àwọn yẹn ò sọmọ eléèyàn lọ́ ṣe lọ dájọ́ kú fún ọ ní lọ́ọ̀ ṣe ṣiṣẹ́ mẹ́ lẹ́yìn wá sọ pé kò yẹ democracy la wà tí mo sì rí tí wọ́n dájọ́ kú fún mi mọ case náà ni mo ṣe case yẹn gbà yẹn náà, wọ́n sì dájọ́ kú fún ẹni yẹn tọ́ni kọ́ lọ yẹgi fún àwọn ẹni yẹn.
Wọ́n dájọ́ kú fún ní nǹkan bíi, ó dàbí pé bíi last month, àwọn tó náà ti lọ jalè ní ibo ní, ó dàbí pé Ìlọrin, kí ni mo ní wọ́n ń pe state Ìlọrin yẹn? Kí ni mo ní wọ́n máa ń pè wọ́n? Kí ni mo ní wọ́n ń pe state, àwọn state tó wà ní Ìlọrin yẹn, tó wà lábẹ́ Ìlọrin, kí ni mo pe state yẹn? Kwara State. Àwọn tó lọ jalè ńgbà yẹn, bóyá 2021 ọ̀nà ọjà mi, bóyá bíi 5 years ní ago ni wọ́n pè é, tó ní kó lọ yẹgi fún wọn ní.
Àwọn Robbery máa tún gbọ́.
Aunty Debbie,
Àwọn robbery tó lọ ṣe tó lọ rob báǹkì, wọ́n ṣẹ̀dájọ́ kú fún wọn, wọ́n ní kó lọ pa gbogbo wọn.
Láti 2012 ló ṣe ọmọlẹ̀
Àwọn Ọ̀fà
Exactly, Ọ̀fà robbery.
Ló sign warrant yẹn.
Ọ̀fà robbery, exactly, tó ń lọ rob báńkì, tó ń pọ̀ ọlọ́pàá, tó ń para ìlú.
Tó lọ rob tó olóyún, tó pa gbogbo ẹ̀, wọ́n dájọ́ kú fún gbogbo wọn, ní kó lọ pa wọ́n dànù ni.
Dálàtí, 2012 ló ṣe ọmọlẹ̀ sign warrant yẹn, April 2012. Àwọn méjì ni wọ́n pa. Kí wọ́n lọ wo Google báyìí, 2012, Òṣì ọmọlẹ̀ ní April ní 2012, òun náà ní kó lọ pa wọ́n ló sign warrant
Àní wọ́n ṣe láti jọjọ́ ìtọ́ ti lọ ṣe Ọ̀fà robbery yẹn, wọ́n ṣẹ̀ rí justice recently ni tí mo rí tí wọ́n ní kó lọ yẹgi fún gbogbo wọn pátápátá. Ṣé ilé ayé mi nìyẹn ni?
So ṣáàkà sóko.
Tó bá wá kọ tàwọn ní politician àgbà máa ní politician ni mí, wọn ò lè pa.
Ọmọ aláìní òfin ò ní ṣiṣẹ́ fọ́mọ olówó.
Tẹ́yìn bá ti wà above law.
Bọ́mọ olówó tó bá pààyàn àbó ṣẹ̀ṣẹ̀ kan tó ní kìmí, á máa fọmọ tálíkà rọ́pò ẹ̀ láti fi.
Wọ́n gbé lọ́rùn tó gbá.
Gbogbo yóò bọ́ lọ́nbẹ̀.
Ṣé òkúta ni?
Òun ló mú gan.
Yóò lóun fẹ́ lò.
Sister Sandra, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ ti unmute o.
Sandra, ẹ sọ̀rọ̀ mi tiẹ̀ ní pẹ́ lónìí. Owó ni ṣówó ní
Bala tí Oshiomhole yẹn, òun ni mò ń sọ pé April 2012, òun ni Oshiomhole sign warrant yẹn tán ní kán lọ pa wọn. Àwọn méjì ní àwọn bọ̀bọ̀ yẹn.
Wọ́n dẹ̀ pa wọ́n.
So pé Oshiomhole ò sign anything yẹn, ó sign ẹ̀ o.
Wọ́n dẹ̀ pa wọ́n.
Ó sign, wọ́n pa wọ́n náà, kó lọ wo Google. Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn kò tiẹ̀ tí sí much of social media gbà yẹn, everybody ló gbọ́n gbà yẹn. So bẹ́ẹ̀, ìgbà tó ń sọ pé kò sign ẹ̀ yẹn, lèmi náà wà lọ wo Google sí, ó wà ń bẹ̀, kó lọ check ẹ̀, ó wà ń bẹ̀, ó sign ẹ̀ ní. Oshiomhole ya wèrè ju gbogbo yẹn lọ. Bọ́n ṣe pa ọmọ yẹn, ìpa tó pa lé tán, nǹkan ìpa tó pa lédi yẹn, nǹkan tó burú jáì ni. So ìbínú yẹn náà ni má yẹn fi sign kiri yẹn gbà yẹn. So pé wọn ò ní pa ẹni bọ̀, wọ́n pa wọ́n.
Hello, bọ̀dá Láti, ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ hold on ná, Princess MJ.
Hello, bọ̀dá Láti, mo wà bí mo ń try láti make research mi ni kí n tó sọ̀rọ̀, because mo mọ̀ pé in the state of Texas, wọ́n ṣẹ̀ṣẹ̀ ní about few years ago, probably 2 or 3 years ago, wọ́n ṣẹ̀ execute èèyàn kan.
Òun náà tún send sí mi yìí o.
Ṣé ń gbọ́ mi?
Arẹ́gbẹ́ṣọlá náà tó sign nìkan, ó sign nìkan.
Bọ̀dá Láti, ẹ fún mi ní few minutes, mo ń make research mi lọ́wọ́.
Òun ni o, as Governor Arẹ́gbẹ́ṣọlá didn't sign one death warrant. Okay, kò sign. Ẹ wò, ẹ̀yin lẹ́mọ̀ bí tẹ́ bá bá Nàìjíríà dé.
Bọ́dà Láti, ṣé mo ti padà dé? Ṣé network gbà? Mo sáré go through one or two amnesty report lórí judgement àwọn tọ́nà palẹ́dó. Case yẹn, it has been a long case and ó dàbí pé kíní approval to kill them yẹn ti wà ńlẹ̀ ti pẹ́, even before Oshiomhole kó tó di governor. So what I have noticed here is that until about 2018, ó dàbí pé issues of hang to death ṣì ń ṣẹlẹ̀ kó tó di pọ́n stop ẹ̀ finally. And I'm telling you now pé based on the international treaty tí wọ́n ṣe recently, kò ń ṣe pé judgement of hang to death kò ní sí, but approval from any state governor ló máa difficult, which is why tán fi ní tán bá ti sentence wọn, kán fún wọn punishment tó equivalent torí this Universal Declaration of Human Rights tí wọ́n lọ sign. Kíní yẹn, wọ́n fi protect right to dignity, right to life, right to freedom, right to live. Òun náà fi sọ pé anybody tán bá ti ní kán lọ hang to death, wọ́n ti deprive ẹ̀ of his or her freedom to have a life and to live and have dignity. So
Ẹ̀bẹ̀ tó bá wá jẹ́ orí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé orí bẹ́ẹ̀, kò yẹ kí Adédoyin lọ appeal nǹkan tó ń sọ náà.
Mo ń gbọ́ yín.
Kò yẹ kí Adédoyin lọ appeal nǹkan tó lọ appeal yìí. Tó bá pọ́ ní right to live ló sọ yẹn.
Ó lè ó máa ó mọ ó máa appeal ẹ̀ Torí pé reason tó ṣe appeal ẹ̀ náà ni pé that law tó máa jẹ́ kán prevent ẹ̀ from hanging yẹn náà exist ló ṣe lọ appeal ẹ̀.
Eré wo, eré kí lòun wá sá tó lọ appeal ẹ̀? Hold on.
Ẹ rí pọ́n kàn máa filẹ̀ síbẹ̀, wọn ò lè pa.
Àtúntò bá bínú jọ, mo ti lọ ka kiri yẹn sìn tí Oshiomhole, wọn pa wọn nìyẹn, wọn appeal ẹ̀, wọn pa anybody.
Wọ́n appeal ẹ̀ náà.
Wọ́n appeal ẹ̀.
Èmi
àwọn náà wọn sì pa wọn nìyẹn, ó wà ń bẹ̀ láti 2010, wọn pa wọn.
Even Oshiomhole gan sọnù report yẹn sà, mo ń tó àti bá kíkọ́lá yẹn wípé ó ní state governor, Edo State governor ò lọ́wọ́ sí i, kán ti sign ẹ̀ tipẹ́. Àwọn gan debunk ẹ̀ páwọn ò lọ́wọ́ sí i. The wàrà Attorney General of Edo State ló lọ ń gbé fáìlì kan jáde wípé wọ́n ti sign ní death warrant àwọn ènìyàn tipẹ́. They are about 15 people, ẹ tó understand? Àwọn mẹ́rin kan wà bẹ́ẹ̀ tí case wọn terrible, méjì wà tán ní kan lọ execute. Governor approve ẹ o, governor yẹn ò approve ẹ. Ẹ ka statement yẹn dáadáa, èmi gan lè send ẹ sí yín. Orí Amnesty report about kínní ni mo lọ kà about on Edo. Wọn ò approve ẹ o, wọn ò pa àwọn ẹni yẹn. Ẹ lọ check ẹ, even Channels TV gan report ẹ.
Mr. Westo, Mo ní àwọn tó bá fi lethal injection tó bá fi pa, ṣebí Execution náà nìyẹn now because ní Texas
Yes. Àtọ́ bá fi lethal injection pa wọn, execution ni o, execution ni o.
But ní Huntsville, Texas níbí báyìí, Lethal injection ló ń lò fún wọn.
Ẹbẹ̀ bọ̀bọ̀ tó ṣẹ̀ pa ní last two months. Bọ́ṣẹ̀ Ẹjọ́ náà, bọ̀bọ̀ tó ṣẹ̀ pa níbi 3 months ago yìí ńkọ́, tó jẹ́ pé injection náà fi pa lamẹ́ríkà, tó dẹ̀ protest pé wọn ò gbọ́dọ̀ pa bọ̀bọ̀ yìí, wọ́n dẹ̀ make sure pọ́n pa. Kí ló kọ bọ̀bọ̀ yẹn náà?
Ó lè ní Virus, ó lè ní virus, ó lè ní virus, Ó lè fẹ́ dà lóru.
Kò ní virus. Kí ló kọ bọ̀bọ̀ tó ṣẹ̀ pa 3 months ago yìí ni wọ́n ṣẹ̀ pa? Àwọn èèyàn dẹ̀, àwọn ará Amẹ́ríkà, àwọn aráàlú yẹn, wọ́n dẹ̀ protest pé kán má pa bọ̀bọ̀ yìí. Wọ́n protest, wọ́n sá eré. Still yet náà, governor ìlú yẹn ó ignore wọn, ó sign death warrant yẹn. He was innocent. Ìyẹn gan kẹ̀dẹ̀ innocent dẹ̀ ni. Why tó fi pa lẹ́yìn tó ti lo years?
Iṣẹ́ kan tí ẹ rí wọ́n kàn máa sọ pé olúkálukú ní olúkálukú wà entitled sí opinion ẹ̀, but àwọn ọ̀rọ̀ àwọn nǹkan kan tiẹ̀ wà tí ò tiẹ̀ ká máa analyse rárá àti rárá.
Conspiracy ti wà nínú yẹn. Ṣe rí Ṣe rí biro àti
Irú ọ̀rọ̀ tí Westo tiẹ̀ gbé wá báyìí, kò tiẹ̀ kó analyse ẹ̀ rárá àti rárá.
Biro àti no, kò ń ṣe pé bóyá mò ń sọ wípé kọ́ má treat fuck up Adédoyin o, but mò ń sọ wípé fuck up ẹ̀ tán fẹ́ treat, wọ́n lè má sign ẹ̀ torí treaty yẹn. Èmi ò ìlà ta ló máa gbọ́ case Adédoyin tó máa fẹ́ kó lọ scot free? Kò sí now, but treaty yẹn lè má jẹ́ kí wọ́n execute, kó jẹ́ pé another punishment ló máa lọ serve ní jail term tó dẹ̀ máa jẹ́ bóyá bí life imprisonment. But that execution ni mò ń sọ pé ṣé any governor lè sign ẹ̀ ṣá? I can't say because there is a strong law tó forbidding ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ tẹ́ bá wà lórí panelist. Merit ṣe sọ̀rọ̀.
So nǹkan tí mo mean nìyẹn. Mi mọ̀ bóyá voice mi.
Ìbọ̀dá láti ṣé mo lè sọ̀rọ̀ ń sìn?
Ẹ sọ̀rọ̀.
Research tèmi náà ní tí mo ṣe yẹn, tó jẹ́ pé ní Texas ń bí báyìí, lethal injection wọ́n máa fi ń pa tiẹ̀, wọ́n máa fi ń pa wọ́n dáadáa. So but ṣe rí, this is just, it's part of nǹkan tá à ń discuss náà. Ẹ jẹ́ kí n park. Ṣe rí, mo máa ń rò Olúwa dáríjì mi.
Kí ló kí lẹ pé kí ló kọ injection yẹn?
Lethal injection. Lector.
Lẹ́tọ̀ Òun náà fi pa bọ̀bọ̀ tó ṣẹ̀ pa ní ọ̀dọ̀ yín.
Lethal Lethal, yeah, lethal.
Òun náà fi pa, injection náà fi pa.
Ṣe rí, sure, òun náà ló máa ń lò. Ṣe rí, all this while, ní gbogbo ìgbésí ayé mi, mo máa ń rò pé mi ò burú ọ, mi ò ní kà ná ìkà ná ìkà yí pé mo máa until tí mo wá rí pé àwọn èèyàn kan wọ́n máa pa èèyàn, wọ́n á dẹ̀ máa tún wá bẹ̀bẹ̀ pé àwọn ò fẹ́ kú. Irú Adédoyin yẹn, kò sẹ́ni tó gbọ́ case bọ̀bọ́ yẹn tí ò ń sunkún. Ẹ wá ń try láti máa pa ọ̀nà kọ́rọ́. Why don't you face the death? Why don't appeal? There was one stupid guy kan báyìí tí wọ́n rí tí wọ́n ṣò lórí kínní. He was pleading pé kó má pa òun. Kínní yẹn máa ń bí mi inú gan. Ó máa ń dà pé kí n wà ń bẹ̀ báyìí, kí n fúnra mi pa wọ́n. Olúwa dáríjì mi.
Anyway, kí n tó sọ eléyìí tí mo fẹ́ sọ yìí, sórí ìwọ tó pèrè ní Saddam tó gbé zero follower wọlé, you are following zero, you have zero follower. Pẹ̀lú zero tó gbé wá tó fẹ́ gbé lọ yẹn náà, bá yẹ ṣe máa zero tó máa fi kú nìyẹn. Olórí burúkú ààrẹ, wọ́n sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n bí à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ lẹ́nu sin. Èmi ti rẹ́kọ̀ọ́ kọ́ èyí tí wọ́n rí kọ́ ni pé èèyàn kan ò make sense, wọn ò ní sense ń dílé yín. Orí ẹ̀dẹ̀ ti burú. Jẹ́jẹ́ ni wàhálà dó lẹ máa lọ bọ wàhálà lọ́wọ́. Òpònú ara ẹ, òtútù kó bógo ìdílé yín, ìdílé yín tó ra manage òdò, òtútù gbé òdò wọlé wá pa wọ́n ti wá bá tiwọn jẹ́ olórí burúkú aṣièrè ẹ̀dá.
Westo is okay, sir. Westo is okay. It's okay.
Anyway, ẹ jẹ́ kí n kàn sọ eléyìí. Ṣẹ́rí case Adédoyin, kò sẹ́ni tó máa gbọ́ tí ò ní bínú, kò dẹ̀ sẹ́ni tó máa fẹ́ kó lọ scot free. I have said it and I want to repeat it that tí wọ́n bá continue àti máa lo àwọn treaty yẹn, àwọn tí wọ́n náwó tán lè gba good lawyer, wọ́n á máa fẹ́ escape. Mi ò pray kí Adédoyin kó lọ scot free o, because that case, ọmọ ẹ̀gbọ́n sì ń sá káàkiri, wọn ò tí ì rọ́mọ ẹ̀dín nínà, despite the fact pé wọ́n ṣàdúrù nǹkan tó tó yẹn. Ta ló mọ iye tán ti ṣe káṣírí tí wọ́n mú wọn fún ètò tú is a very bad thing, and thank God pé àwọn èèyàn dìde sí case yẹn, ó wọ́n dẹ̀ find them guilty. So I hope
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ.
I hope that that guy will face the law, which is the hope of everybody. But the part of pé governor kan máa easily lọ sign láti ní kán lọ execute yẹn, I'm thinking and I'm seeing from the international treaty wípé wọ́n ti fẹ́ fi òfin, wọ́n ti fẹ́ máa fi da party yẹn rú, and they are declaring it under Universal Declaration of Human Rights pé no death sentence should be executed so that people can have their right to dignity and right to live. Ó wà open to everybody to read if you want to read it. So ó dàbí pé kinní yẹn náà sá pamọ́ sí lábẹ́ ló fi jẹ́ pé instead of killing them, they put them in life imprisonment. So nǹkan tí mò ń try àti sọ nìyẹn. But Adédoyin bá lè rí tiẹ̀ gbà tó lè fún jẹ níbi tó ti dá based on nǹkan tó ṣe, good for him, because that is the hope of everybody. Ẹ̀ṣẹ̀ tí ẹ̀ṣẹ̀ wọ̀tẹ̀ ó wà rántẹ̀ ni. So that is my point. So that is my point.
Láti sinmi woman tó sọ̀rọ̀ láti Texas yẹn.
Mr. Latisne, ẹjọ ẹ káàárọ̀, ẹ má bínú, mo fẹ́ béèrè kankan.
Òótọ́ ló sọ sórí ìlú Amẹ́ríkà tá à ń gbé yìí.
Mọ́mí Láìtàn, ẹjọ́ ẹ má bínú.
State olúkálùkù.
Wọ́n sọ pé Adédoyin appeal, tó bá dé Supreme Court, tó bá ní kó lọ páńkọ́, ṣé wọ́n tún máa? Because Supreme Court is the highest one, just like ẹni tẹ́ sọ ní Missouri yẹn, bọ̀bọ́ yẹn, ó dé Supreme Court gbà tí governor Missouri yẹn àpò tó sign ẹ̀, Supreme Court reject ẹ̀.
Ṣé bọ̀bọ̀ tó ṣẹ̀ pa yìí?
Wọ́n wá pa ẹ̀. Missouri ló ti ṣẹlẹ̀. Ó dé If àwọn family lady yẹn ní kó máa pa kinní kan kinní kan bọ̀, bí kan ti yẹ mọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, ó dé Supreme Court nígbà àárọ̀ ọjọ́ tó máa pa, ó dé Supreme Court, Supreme Court reject ẹ̀, wọ́n dá padà sí state, state governor lọ pa.
Lamẹ́ríkà.
Tó bá jẹ́ pé Supreme Court tó ń lò Nàìjà náà, tí ẹ bá approve ẹ̀ pé kó lọ pa ńkọ́, kí wàá ló tún fẹ́ ṣẹlẹ̀? Ìyẹn lèmi fẹ́ mọ̀.
Mọ́mí TB Kenny, Mọ́mí TB Kenny, thank you. Ibi tí angle tèmi gan ń lọ nìyẹn. Bọ́dà.